Màmá dòde, igi gbogbo ló ń sọ̀rẹ́ àpò mọ́ àwa dòde. Àbẹ̀ ó ló sọjọ́ bí lónìí o. Òjòjò ní sọ́wọ́ kọ́ má lè nájà kókókó lárọ̀ tá lé ọmọ kọ́mọ láfẹ́ o. Èyí ò ní kú sí Ọlọ́run ò nírẹ́jọ́. Ọmọ aráyé ò ní jalè wọ́n pé wọ́n ni. Ó péjú sọdún èyí, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọdọọdún ni là ń so lógún lógún o. Ọdọọdún nìkan so lọ́gbọ̀n lọ́gbọ̀n nílé ayé. Bọ́dún bá kọdún pèrègbọ́n àmàwọ̀ tútù bọ̀ wálé ayé ni. Ẹ̀gbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù lọ́lá Ọlọ́run ọba mi. Igúnnugún kan kì í kú ní rèwerèwe. Àkàlàmàgbò kì í kú ní rèwerèwe. Ikú gbangba kì í pagbá o. Ikú gbogbo òní nǹkan kan fi ọ́ ṣe. Àbẹ̀ o, ọmọkọ́mọ la fẹ́ o. Ó péjú sọdún èyí náà, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ni. Àdàgbà wùmù ní tòṣe ara pápá ńlá bẹ́ẹ̀ tu o. Lẹ́yẹlẹ́yẹ la bẹ́lẹ́yẹlé. Ìbọ́dọ̀ ìyá sàn sówó aṣọ sọmọ aṣọ ṣe ikú tí ṣe báàlì ọ̀rọ̀ lọ́lá Ọlọ́wọ́n ọba. Gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá lọ́lá Elédùmarè ọba mi. Ọ̀pá àkùtẹ̀lẹ̀rẹ̀ nìkan, ọ̀pá àkùtẹ̀lẹ̀rẹ̀ ò ní sọnù lọ́lá Ọlọ́run ọba. Nítorí pé o oyiyi ń gbiri, oyiyi ń gbiri. Apá onírọ̀ kan kì í kájú oko, apá àtẹlẹsẹ̀ kan kì í kájú ọ̀nà. Bọ́mọdé bá darí sapá, apá ní sàrú wọn. Bàgbà bá darí sọ̀rọ̀kò, ó di dandan kókòkò nà lọ́lá Elédùmarè ọba mi. Ẹni tó bá dáná so rúru, níṣẹ́ ni wọ́n rù kúrú wọn wálé. Pẹ̀lẹ́ o, abẹ́ o, ìkúrẹ́ ọ̀kété àrùn ló fọwọ́ gàdá lọ́lá Elédùmarè ọba mi. Ìrìnàgẹ̀mọ̀ kan kì í kú ní kékeré. Ìmọ̀dún ìmọ̀jọ, ìmọ̀jọ ìmọ̀dún o. Báwo owó bá kékòrò, báwo owó bá kékara, ìlárọ̀ nígbẹ̀yìn lágbẹ́ ẹ̀dẹ́ni. Ó máa rẹ́yìn ọ̀tá nílé, ó máa rẹ́yìn òdì lọ́lá Ọlọ́run ọba mi. Àbẹ̀ o, ọmọkọ́mọ la fẹ́ o. Jẹ́ ń sáré relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ní Ìlọrin o. Ilé ọmọ akéwù gbẹrú o, ọmọ akéwù sọlá lẹ́bàá lọrin. Ọmọ lọrin wọn ò ṣẹbọ, bẹ́ẹ̀ wọn ò sọ ògùn. Kéwù lẹ́bọ, kéwù lọ́gùn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlú tó tóbi tó gbayé kan tí kò léegun rárá. Ṣé bẹ́ẹ̀ sì léegun lé bàbá tó bí yín lọ́mọ nílùú Ìlọrin? Ìlọrin ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ́nà ni. Bí ààrẹ ṣe pa Ìlọrin, ìlú wẹ́ríwẹ́rùn, ẹ̀yin lọ́mọ látọ́dẹ̀rin o. Ilé ọmọ àkùkọjà, ọmọ abidà pàkẹ́ngbà lẹ́yìn. Ọmọ Àfọ̀njá tó bá fìbí sùn nílà ní lówó lọ́wọ́. Ọmọ Àfọ̀njá o, ilé ọmọ ukùukù, ọmọ wéríwérùn gangan. Ìran bàbá rẹ̀ níbi kálámù ọ̀dàmọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Gbogbo lé lólóko, Kúránì lóko lé àwọn bàbá rẹ̀ gangan. Àìnílé bàbá ká má ṣe nílé yeye. Ebeko àkété ní ìṣẹ̀lẹ̀ àwọn yèyé rẹ̀ gangan. Pẹ̀lẹ́ ọmọ Èkó, ọmọlé ọgbọ́n o, ọmọ arómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀. Èkó, ọmọ arọ sẹ́sẹ́ máa jà wo. Èkó àkété, ìlú òkun alágbálúgbó omi o. Ta ló lẹ̀ lómi lẹ́kọ̀ọ́? Ẹbí wọn pé ta ló làbàtà bútú bàbá omi kómi? Ta ló làbàtà bútú bàbá odò kódò wo? Èkó àdèlé sáńgẹrẹ sáré jèèyàn lẹ́sẹ̀ méjì lọ. Ẹni tó bá lọ sílùú Èkó bí ò bá gbọ́n, kódà bírú wọn bá lọ sílùú òyìnbó, kò lè gbọ́n mọ́ nílé ayé o. Afẹ́fẹ́ tó nípọn ń bẹ nígbèrè òkun, fàájì tó nípọn ń bẹ nígbèrè ọ̀sà. Èkó ọmọ òòṣà ní ẹsẹ̀, ẹ má sọmọ kútere, òòṣà ń gbowó o, òòṣà ń gbòbì, kútere agbódìdí orí lọ́wọ́ ẹni. Ẹ̀yin lọ́ọ́ máa fíjú wọjà wọn ní gbẹ́ndẹ́kẹ́. Ìrìn ọ̀bùn wọjà wọn pa ṣíọ̀ṣíọ̀. Ọ̀bùn ni ó rẹ̀rù àfíjú wọlé lé yeye tó bí ọlọ́mọ gangan ni. Ẹ̀yọ̀ o, ayé ilé ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ bàbá ń tẹ̀yìn tí ibi góòlù wù ṣe eré ẹ ní sanwó oníbòde o. Bójú ọba tẹ̀yìn gbẹ̀yìn, ojú onílé tèkó. Ta ló ní máa kí ọ ní gbèjègbèjọ? Àwọn òbí rẹ̀ gangan ni. Wọ́n láwọn ọmọ rírì oore Lẹ́dùnmarè lórí ayé rẹ̀ gangan ni. Wọ́n ní kí n máa kí ọ dáadáa. Wọ́n ló péjú sọdún èyí, wọ́n ló ṣe tẹ̀mí lọ́lá Ọlọ́wọ́n ọba. Bójú bá ṣe méjì wọn ríran ni. Bẹ́sẹ̀ bá ṣe méjì wọ́n rìnà. Bìbàdí bá ṣe méjì wọn àjò òkó téńté lórí ẹni. Owú nígorí o, ẹsẹ̀ nígbọ̀nà wo, aṣọ nígbà gbogbo ara kó o gbó lọ́wọ́ pewú. Wọ́n ló fèrèkì jóbi yo, wọ́n ní kó o gbó bí àgbà kagbọ̀n eléyìí tó gbó tán.
Tó fọmọwú Sunday sọ̀rùn ni tóńdè tí wọ́n jẹjẹjẹjẹ tó dókínní àgbo àtọ́ o. Àbẹ̀ o, ìwọ lọmọ lórùn iyùn wo wọ́n ní kó o gbó kó o tọ́ kó o tágbà ọ̀dà o.